Koiki Social Media, lágbára Ọlọ́run, wàá ṣàṣeyẹ o. Ohun rere gbogbo tó ń fọkàn dàníyàn, Ọlọ́run yóò ṣe fún ọ.
Àṣẹ.
Ò ní kú lójú ìjà.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, ò ní finú gbọgbẹ́ fẹ̀yìn gba ìdá.
Àṣẹ.
Èpè ayé ò ní mọ́ ọ.
Àṣẹ.
O sì ní jì sọ́fìn ayé.
Àṣẹ.
Agbami ayé ò ní rù ọ lọ.
Àṣẹ.
Ìjì ayé ò ní gbé ọ lọ.
Àṣẹ.
Iná ayé ò sì ní jó ọ.
Àṣẹ.
Ntí mú kí ènìyàn ṣe nǹkan kó mọ́ yọrí sí rere tàbí kó fi ìbànújẹ́ parí rẹ̀ kò ní jẹ́ ìpín rẹ̀, Koiki Social Media.
Àṣẹ wà.
Àṣeyè ló ṣe o.
Àṣẹ.
Bó o ti ń tẹ̀síwájú láti máa ran àwa ènìyàn lọ́wọ́ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, lágbára Ọlọ́run, ayé ò ní rí ọmú.
Àṣẹ.
Ò ní fẹnu kọ o.
Àṣẹ.
O sì ní fẹsẹ̀ kọ.
Àṣẹ.
Ọkàn rẹ̀ á balẹ̀.
Àṣẹ.
Wàá ṣe rere.
Àṣẹ.
Wàá gùn lẹ́mìí o.
Àṣẹ.
Wàá lálàáfíà.
Àṣẹ.
Ire àti àánú yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ o.
Àṣẹ.
Ẹ mọ́ gbàgbé, à ń fẹ́ Koiki Social Media ní Kogi State o. Ní Kogi State, à ń fẹ́ kí ó lè wà ní Kogi State ní lágbára Ọlọ́run. Ẹ fún ìyá Kogi, à ń fẹ́ Koiki Social Media. Ẹ fún ìyá Kogi, lágbára Ọlọ́run, ẹ ó ṣe rere o.
Àṣẹ.
A máa retí èsì yín o.
Àṣẹ.
Ẹ ṣé púpọ̀.
Yes.
Ó lẹ́sẹ̀ ni wọ́n máa.